Kú dédé àsìkò yẹn, olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìrírí Ayé, lórí Ojútólé TV. Ẹ ti mọ̀ wípé nǹkan tó máa ṣe kí ni tó máa jẹ́ kó ilé ní ọ̀nà ní ìgbésí ayé ènìyàn, méèyàn ṣe lè lólé ayé àti nǹkan tó bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, òun làwa máa mú wa fún yín. Èmi ọmọ yín náà ni àbúrò yín, last born yín, Adéjọkẹ́ Òrèǹtẹ̀ Yèyé Ògè. Mo wà lọ́dọ̀ bàbá alíbáríkà, bàbá wẹ̀bí dànù yẹn ní ìlú Ìgbòdú ẹ̀ ní Ìkòròdú, ọ̀gá ọmọ ìlú kúbẹ̀. Bàbá, ẹ bá mi kí àwọn ará ilé.
Mo ṣe Yèyé Oge, ọ̀rọ̀ yín á túbà á túṣẹ́. Fìlà eléyìí mọ̀ tó yàtọ̀ lónìí.
Bàbá Àlùlẹ̀ ní.
Ọlọ́mọ ṣeun, ọmọ dúpẹ́ lọ́wọ́ lọ.
Ẹ wo bàbá, lẹ́nìí lórí ètò lẹ́nìí, mo rí pé ẹ̀yin gan ti gbọ́ news dáadáa. Ẹ̀yin fúnra ara yín gan, ẹ̀mí gan pé aṣọ ṣáná wọlé lẹ̀ wọ̀, fìlà yín gan kò lékè ńkà lórí ọ̀rọ̀ pé ọmọ àlùlẹ̀ wọn ò ní lulẹ̀. Bàbá, mo rí pé títí di 9 minutes ìyẹn ọ̀sẹ̀ tó kọjá tá à ń béèrè lórí ọ̀rọ̀ ìbò, báwo tẹ̀ nínú yín kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ dùn lẹ́nìí nígbà tó jókòó sí di TV ìyẹn lálẹ́ àná, sọ wípé ah, ẹni tó wọlé ni Ahmad Bọ́lá Ahmed. Báwo nínú yín ṣe kọ́kọ́ rí? Àbẹ́ ẹ̀ wo TV rárá?
Bí ìwo TV, wọn ò mọ̀ pè mí. Ìlú bo wọn ò ti pè mí. Olóríire wo ni ò pè mí? Lórí ọ̀rọ̀ Ahmed ọmọ Tinubu, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dàbí pé kákọ̀ bí ọmọ èèyàn kó jáde ìwé kó wá ríṣẹ́.
Bẹ́ẹ̀ nínú yín ṣe rí nìyẹn, tó túmọ̀ sí pé bí ẹṣin Yorùbá ní bẹ́ṣin bá lọ nínú báyìí, kò ní kọsẹ̀.
Kò lè kọsẹ̀.
Ó máa lọ ni.
Alhamdulillahi.
Bàbá, ṣe mọ̀ wípé a bẹ̀rẹ̀ sí ń gba àwọn ìpè kan tó jẹ́ wípé gbogbo bíi last week à ń gbà pé débi pé èèyàn kan níbi sọ wípé, ah, ẹ wo bàbá yìí jàre, àwọn àáfàá Tinubu ni, torí pé gbogbo bá ṣe ń wá, a sì ń bèèrè lọ́wọ́ yín pé bàbá ibo yìí ẹ̀yin tó a ní nǹkan tó mú mi, nǹkan tí mi quote nínú ọ̀rọ̀ yín ni pé nǹkan tí mo rí ni pé wọ́n Tinubu ni mo rí bú ẹ̀ tó pọ̀, ṣùgbọ́n ọ̀tẹ̀ Yorùbá ọ̀tẹ̀ àtúpadà wọn àtúntò pé, bàbá, nǹkan tí mo rí ni pé ẹ ṣáà ń tẹnu, nǹkan tí mo rí ni pé èmi ń sì wá lọ́sọ̀rọ̀ kan wájú kan pé nǹkan tí bàbá yìí sì wá rí ni pé yẹn gbogbo wa yóò wá jọ ṣojú wa. Bàbá, ṣé lóòótọ́ làáfàá Tinubu nìyí ni?
Ò ṣe, mo fi Ọlọ́run tó dá mi mo fi búra, mo fi ayé, mo fi ọ̀run mo fi búra, mo wá fi ọjọ́ tí ń pàdé Ọlọ́run mo fi búra. Rí Tinubu kájọ sọ̀rọ̀ lórí òṣèlú yìí rí.
Ah, kí ló wá develop interest ni, àbí nǹkan tó lọ́run yín lẹ́kọ̀ọ́ sọ àbí?
Kò ń ṣàkọ́kọ́ ẹ wòye pépà tẹ kó wá ń jọ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí ẹ rí ọ̀rọ̀ ti Buhari.
Ṣàgàrí. Pé ká tiẹ̀ má lọ jìnnà.
Ká má lọ jìnnà. Mo ní Buhari yóò wọlé, Jonathan ní ọ̀kọ̀ọ̀kọ̀ kí i. Àwọn èèyàn jiyàn ẹ̀ náà báyìí. Ẹ wá wà táyé Ṣàgàrí tó jẹ́ pé bàbá mi lèmi mo wà lọ́mọ kékeré ńjọ́ náà lọ́hùn, kì í ṣe pé mo dàgbà tó dá wà. Tí wọ́n dẹ̀ ń ṣe tí bàbá wa, àwọn ń ṣẹgbẹ́ Awólọ́wọ̀, àwọn ẹgbẹ́ Ṣàgàrí wá wá, wọ́n wá wá lọ, wọ́n láwọn òṣìṣẹ́ wọn wá lé wọn. Mo wá wá wò pé, ah, bàbá mi tí mo sì rí yìí o, àwọn ẹ̀tẹ́ eléyìí ni mo rí tí wọ́n wọlé o. Bàbá mi ní kí n tó wò ń wo sábì o, mo tún fa tẹ̀sùbá òun, mo tún wò ó, mo ní, "Ah, àwọn eléyìí mo rí." Daddy mi pa mí lẹ́nu mọ́ lẹ́jọ́ náà lọ. Ẹ wọ̀rọ̀ ọdún náà ṣiṣẹ́, ẹ wá wò bàtà tí ń bá a bọ̀. Ṣùgbọ́n téèyàn bá fẹ́ sọ àsọtẹ́lẹ̀, èèyàn máa ń gbòdì ń bẹ̀. Kí ni ẹni mo wí?
Téèyàn máa ń gba òbí.
Èèyàn ó gbójú bú lọ́dọ̀ àwọn kan.
Tí ò bá ní favour wọn.
Torí wọ́n ti sọ pé ọ̀rọ̀ tí bàbá yìí bá ti sọ ń lọ̀rọ̀, ní tí n bá sì rí ń lèmi ó sọ. Èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ lórí àbòsí, ń gba owó lọ́wọ́ olóṣèlú kankan. Ṣùgbọ́n náà àkọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Nàìjíríà. Number one. Number two, n tí n bá dẹ̀ rí pé yóò dáa lákòókò ìbò, èmi máa ń sọ. Béèyàn fẹ́ fẹ́yàwó, tó bá pè mí, tí n bá rí pé ó dáa níní ó ṣe. Béèyàn fẹ́ ralẹ̀ tó fẹ́ kọ́lé, n tí n bá rí pé ó dáa níní ó rà. Tí èèyàn bá fẹ́ kó lọ bí ilé ìjọ́, tí n bá rí pé ó dáa lèmi ó sọ fún un pọ́jọ́ tó dáa ni. Béèyàn fẹ́ fọkọ̀ ọjọ́, n bá rí pé ó dáa lèmi ó sọ pé Kókó lọbẹ̀ ọjọ́ tí mo rí rè. Ó mọ̀ pé tòní òjò tàná ń ló dífá fún babaláwo tí ń dífá ọ̀rọ̀ ọ̀run. Kí ló ní mo wí?
Ọ̀rọ̀ ńlá.
Ẹ̀ ṣe rí, kéèyàn ó sì máa ṣe nǹkan pẹ̀lú nítorí, kéèyàn ó sì máa ṣe nǹkan pẹ̀lú òótọ́, kéèyàn ó sì máa ṣe nǹkan pẹ̀lú àdàbí.
Tó túmọ̀ sí pé kò kí ń ṣe pé interest yín pé mo fẹ́ kí Tinubu débẹ̀ ni, kò ṣe interest yín, nǹkan tẹ rí.
Ntẹ́mi rí ni mo sọ, bẹ́ẹ̀mi sì ṣe máa rí nù, bí pépà sì ṣe gbé jáde náà ni. Kódà gbogbo èèyàn tí pè mí kọ́ lèmi gbé.
Ẹ̀bá tó wá jẹ́ wípé bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ tó lọ tó lọ tí ò lọ ṣe bẹ́ẹ̀ bọ́ sí Tinubu lọ́wọ́ nǹkan.
Ah, tí ò bá ní bọ́ sí i lọ́wọ́, Ọlọ́run ó fi hàn mí. Ọmọ ó jura wọn lọ, dákun. N tó dáyàn lójú yọ n téèyàn yàtọ̀ fún n téèyàn ń rògbìn. N téèyàn ń fi Ọlọ́run béèrè ó yàtọ̀ fún nǹkan téèyàn ń ṣe. Nǹkan tá à ń gbà lọ́wọ́ Ọlọ́run fún yàn ń bẹ. Kí ni mo wí fún yín?
Nǹkan téèyàn ń gbà tẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èyí tá a gbà lọ́wọ́ Ọlọ́run fún bẹ́ńbẹ́, ọ̀tẹ̀ la gbà pé kí wọ́n mọ́ kọ́tẹ̀ ọmọ bà á jẹ́, torí téèyàn bá rí dáadáa, téèyàn bá fẹ́ kó ṣeé ṣe. Ńgbà tá a kó àwọn ọmọ kéékèèké ló etí odò lẹ́yìn ìlú, ta lọ yan náfìlà pé kọ́ lọ́ọ̀ mọ́ da Èkó rú, tó dijọ́ Friday rẹ̀ ta ṣàṣàlátù, tó dijọ́ Sátidé rẹ̀ ta ṣe tàjúdù, ta pé gbogbo àwọn ọ̀tún, ta pòṣìjọ́ gbogbo ìlú ayé, ta ṣe sàrà, ta ṣàdúrà mọ́júmọ́.
Owó ọwọ́ yín dẹ̀ lẹ̀ ná o.
Ní àṣẹ tọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, mo fi Ọlọ́run ọba mi tó dá mi, mo fi búra, tó dá Ahmed ọmọ Tinubu, wọn ò pè mí lórí ọ̀rọ̀ rẹ̀ rí, ẹnì kan ò sì fún mi ń kọ́bọ̀.
Ṣé torí ìfẹ́ tẹ ní sí Nàìjíríà ló jẹ́ ṣàdúrà ìtẹ̀ṣe yìí?
Wàláì tàlá, gbogbo ẹni wọ́n bá pè mí, téèyàn bá ti pè mí lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ lèmi. Ẹ worú ẹni tẹ́ rí tó dìde ń bì, oníṣègùn ni, babaláwo ni, èèyàn ni, ṣùgbọ́n gbà wọ́n ní wọ́n kọ̀ lọ síbítù pé kí ni mo ní rọ́ kán máa gbé bọ̀ bí ó ṣe ẹ̀kú, mo fẹ́ mọ tí ń ṣẹlẹ̀. Ṣé bóun ló dìde ló jókòó yìí? Ìgbà ìyàwó ẹ̀ wálé ni mo ní ó lè dúró tì ẹ máa lọ ná, gbogbo ogun tó wà láyé ẹjọ́ sẹ́dọ̀là kó tó padà sílé. Ṣé bóun ló ń fẹsẹ̀ ara ẹ̀ rìn jáde yìí? Ọlọ́run lè yàn kọ́rọ̀ lé lọ́wọ́. Ọlọ́run ní í ṣe ṣé bọ́lọ́run ló pe Yísà ọmọ Màríámà, ṣùgbọ́n ayé fẹ́ràn irọ́, ayé fẹ́ràn nǹkan ẹ̀tàn. Irú bó ṣe jẹ́ dátà náà yìí níṣẹ́ kí n ti wá ní àgbà ẹlẹ́dẹ̀ 10, àgbà àgùntàn 10, àgbà àwọn ayé ọmọ kàákó, gbogbo àwọn èèyàn wọn ti mọ ọ̀rọ̀ gìlìgìlìgìlì. Ẹ̀tàn ni. Látijọ́ yìí kí n ti máa tẹ̀sí ẹ̀, kí n ti máa ṣe ẹ̀tàn ni. Èmi ń ṣe tèmi fúnfẹ́ pé mo jọmọ Nàìjíríà, mo sì fẹ́ kí Nàìjíríà ó dá. Níjọ́ tí mo ní Jonathan ó wọlé, kí Buhari ó lọ ní sùúrù, ìsámọ̀ Jonathan rí, mo sì ṣàdúrà náà bẹ́ẹ̀, ó sì wọlé. Níjọ́ mo ní Yar'Adua yóò ṣèjọba yẹn, ṣùgbọ́n kò ní lè ṣe é tán, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe bí pépà gbé ẹ sáré pépà náà. Mo ní Yar'Adua ó wọlé, ntí ó kọ́kọ́ ṣe ni yóò kọ́kọ́ mówó epo wálẹ̀, ntí òun ọ̀sẹ̀ kọ́kọ́ ṣe ni mo kọ́kọ́ sọ. Ọlọ́run sì ní kó rí bẹ́ẹ̀. Owó epo yẹn náà ló sì mú kalẹ̀. Mo ní ṣùgbọ́n ni mo rí níwájú lọ padà bọ́ sẹ́yìn. Mo sọ bí eléyìí náà, á bẹ lọ́run lórí ọ̀tẹ̀. Ọlọ́run kọ́lọ́run bá wa bọ́tẹ̀ wí, yóò rí i ṣe o. Á wà bẹ lọ́run ẹ̀mí gúngùn fún. Kí ni mo wí? Á bẹ lọ́run ẹ̀mí gúngùn fún, á bẹ lọ́run àlàáfíà fún. Á wà, mo sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó lọ, mo ní téèyàn bá ń jiyàn kan nínú ilé, tó bá ń rí i jẹ, tí baálé ilé ń jiyàn tó dáa, wọn ò gún àparí iṣu mọ́yán ni. Kókó bí yán tí mo sọ ń jò ní kọ́ mọ yé kálukú o. Kókó ń yọjú o. Kókó àgbà tó ń gún, tó ń gún mọ́yán ń yọjú o. Kókó ọmọdé ń yọjú o. Mo sì wá tún sọ̀rọ̀ kan jò ní fún Ahmed ọmọ Tinubu. Mo ní kó ṣọ́ra fáwọn ọmọ jàgídíjàgan, kí wọ́n má já ráǹkì ẹ̀ lẹ́kọ̀ọ́. Sọ mọ̀ pé wọ́n ti ìdìbò tí mo fi sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti bẹ́ẹ̀ni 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 wọ́n
Mo ní kó ṣọ́ra fáwọn ọmọ jàgídíjàgan, kó wọ́n má kó àbùkù bá a lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Kó gbà pé àwọn àáfàá ló dúró tì òun, kó gbà pé Ọlọ́run ló dúró tì òun, kó gbà pé àwọn àgbà ló dúró tì òun, kó fi gbogbo ọ̀rọ̀ rẹ̀ mọ àwọn ẹni Ọlọ́run, kọ́lọ́run fún rẹ̀ kó wá dúró tì. Mo wá ní àní gba béèlì ẹnìkan tì níwájú Ọlọ́run, pé àáfàá kan tó lè gba béèlì gbogbo Nàìjíríà. Àbí n sọ bẹ́ẹ̀ ǹjọ́ náà? Ẹ wá sọ pé sọ̀rọ̀ ìbò yóò wáyé àbí ò ní wáyé?
Ló máa wáyé.
Mo wá ní yóò wáyé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ahmed ọmọ Tinubu, mo sì rí tó ní ìbò tó pọ̀ jù, ṣùgbọ́n ọ̀tẹ̀ wà ń bẹ̀.
Tó pọ̀ jù, Bẹ́ẹ̀ ni.
Ọ̀tẹ̀ wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ náà mo sọ?
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣùgbọ́n bàbá, nísìnyí tán ti dìbò tọ́lẹ̀ ti náwó ẹni tó wọlé, tó bá di pé wọ́n swearing ẹ̀, pé wọ́n gbé àṣẹ lé lọ́wọ́, kí ni nǹkan tó máa kọ́kọ́ ṣe?
Wàláhì, yóò rí ìjọba yẹn ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ní àṣẹ tọlọ́run. Tinubu ó rí ìjọba yẹn ṣe, ṣùgbọ́n àbẹ̀ lọ́hùn ọ̀tẹ̀.
Àtẹ̀mí gígùn.
Àtẹ̀mí gúngùn, àtàlàáfíà ara fún.
Ẹ̀yin aráalé, èyí náà lẹ ti gbé ẹ, ṣùgbọ́n bàbá ṣe mọ̀ pé àwa a ní surprise fún yín, ṣùgbọ́n ẹ̀yin aráalé wa, ìyẹn tí mo bí ìlú wa ṣe rí, ó ní pé ìbò tó ń fọjọ́ 2 kà lọ́wọ́ dídí ọjọ́ bíi mẹ́rin márùn-ún kà. Èyí ni ò jẹ́ kí surprise wá fún yín, bàbá, kó dán lénìí, nítorí pé ṣe mọ̀ pé àná wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ yìí pé ẹni tó gbégbó owó kè ní Bọ́lá Ahmed Tinubu. Reason tá a ṣe fẹ́ fún yín ní àmì ẹ̀yẹ ni wípé àwọn ṣàkún pé láti ayé Ṣàgárí tẹ́tí ẹ̀ sì wà ní ọmọdé tẹ́ ń sọ tó ń rí bẹ́ẹ̀, wá sáyé Jonathan, ayé Yar'Adua, wá sí ayé Buhari, àtúwá tún sọ ní eléyìí ti Tinubu yìí 2020, ó tún wá rí bẹ́ẹ̀. Àtúpàṣẹ pé bá a pẹ́ kàtúkẹ́ tó sọ̀rọ̀, ẹ̀ ń sọ fún wa pé ká ní sùúrù, ẹ̀ tí fẹ́ sọ̀rọ̀ nípa ìbò, ká ní sùúrù. Pàtàkì máa sọ́bà ẹ̀ dúró lórí òótọ́ yín, a dẹ̀ rí pé lóòótọ́ ni. Èyí ni a ṣe wò nílé iṣẹ́ Ojútólé TV pé a máa torí gbogbo àwọn tá a kó jọ, a rí pé ọ̀rọ̀ yín kò yí padà. Lóòótọ́ ọ̀rọ̀ àwọn míì náà ò yí padà o, ṣùgbọ́n bí ọ̀rọ̀ yín ò ṣe yí padà, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tẹ́ sọ ló wá sí ìmúṣẹ. A ní àmì ẹ̀yẹ lọ́sẹ̀ tó ń bọ̀, a máa fi àmì ẹ̀yẹ dá bàbá lọ́lá. Ìyẹn sọ ẹ̀yin tiwa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ keep on láti máa wo Ojútólé TV láti wo nǹkan tá a fẹ́ fi dá bàbá lọ́lá lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin aráalé, àní rí jùbọ́ lórí ètò lẹ́nìyẹn.
Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ yín o.
Ètò àti ìgbé wa náà.
Ẹ jẹ́ n dúpẹ́ o.
Ẹ tí mọ̀ kọ́ tá ń gbé wá.
Ẹ ṣáàjẹ́ n dúpẹ́ o, ẹ jẹ́ n dúpẹ́ o. Ẹni bá dúpẹ́ orí àná, òní ọgbà mi o.
Bàbá jẹ́ àgbé wa náà.
Irọ́, ẹ jẹ́ n dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Èmi kọ́ o. Ọlọ́run, mo fi ọlá títóbi rẹ̀ Ọlọ́run, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi títóbi ànábì, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi títóbi Yísà ọmọ Màríámà, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi títóbi àwọn àfáàyè, mo fi tóbi lọ́wọ́ Ọlọ́run. Èmi ò ní nǹkan kan o. Èmi ò jẹ́ nǹkan kan o. Èmi ò tó nǹkan kan o. Gbogbo nǹkan tọ́lọ́run fi ń sí mi lára, èmi gbà pé àṣẹ Ọlọ́run ni o. Ọlọ́run fún rẹ̀ ló bá àṣẹ. Torí Ọlọ́run ní wàlá ọlá wàlá kùwàtà ìlà bìláyà lílé àṣẹ. Ó máa ń ya èmi gan lẹ́nu pé kí n bá ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ pé Ọlọ́run ò báyìí mo fẹ́, Ọlọ́run sì bá mi fẹ́. Èmi èyí sì fẹ́yàn ń fẹ́ àbòsí. Èmi èyí sì báyàn bẹ́ nítorí owó, n sì ní báyàn sọ̀rọ̀ jìbìtì, n sì ní báyàn sọ̀rọ̀ ẹ̀tàn. Má jà gbọ́, má sọ létí mi. N tí bá sì ti gbọ́, mo ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, ilé iṣẹ́ yín ò ní bàjẹ́.
Allahumma.
Mo promise látìgbà ìbò yẹn ti bẹ̀rẹ̀, mo ti sọ pé títí tá a fi parí ẹ̀ báyìí, pé gbogbo ìgbà tẹ́ ń bá wá, ẹ mọ̀ bá náà ni. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, a dúpẹ́. Àwọn tí wọ́n sọ pé ẹ kò ní ṣeé ṣe tó, ntọ́lọ̀ fi hàn wọ́n náà ni, a dúpẹ́. Àwọn tí wọ́n sọ pé ìjọ náà ni ó kú, a dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo wọn, òun náà la dúpẹ́ lọ́wọ́ kálukú. Ọlọ́run tó wá lọ́sẹ̀ tó lọ́rọ̀, dákun má da Nàìjíríà rú. Dákun má da Nàìjíríà rú. Má da ayé ẹnì kọ̀ọ̀kan wa rú. Dákun ṣàánú wa. Má dákun ṣàánú wa. Mo wá bẹ̀ gbogbo àfá, Mo bẹ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run, mo bẹ̀ gbogbo àwọn àgbààgbà tó wà lórí ilẹ̀. Ọlọ́run o, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa bẹ́ẹ̀ sí, ẹ bá wa bẹ́ẹ̀ sí, ẹ bá wa bẹ́ẹ̀ sí. Ọlọ́run bá wa fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Ọlọ́run bá wa fi Nàìjíríà lọ́kàn balẹ̀. Ẹ̀mí gúngùn, àlàáfíà ara, á bẹ̀ lọ́ọ̀ náà fún Ahmed ọmọ Tinubu. Ọjọ́ náà ó tún wáyé, yóò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ó sì jẹ́ kó rí bẹ́ẹ̀. Wàláhùlà wàlà
kùwátá ilá abilà ilà ilẹ̀ àìsí. Èyí ni àmú wọn ní kò sí bá ṣe máa gẹran tí kò ní ó máa tán ni ohun àkájẹun kò pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ fún òun ni ò jẹ́ àrípẹ́. Bàdẹ yánú ewé bá ṣe bẹ̀ nú èpo ẹ̀pà ṣe mọ̀ pé ní máa yó àyò. Mo ṣe sọ fún yín wípé ẹ̀yin ti tèmi káàkiri àgbáńlá ayé, ẹ wá kẹ́ wá wo bó ṣe ń lọ ìyẹn ní orílẹ̀-èdè ayé yìí, kẹ́ wá wo bí ilé ayé yìí ṣe fẹ́ move lọ síwájú. Kí ni nǹkan tẹ́ fẹ́ dáwọ́lé tí ẹ wò pé ẹ jẹ́ àwádìí, ẹ jẹ́ àfitọ́ Ọlọ́run létí, àbí ẹ fẹ́ àwọn ìgbìmọ̀ àdúrà àkànṣe àdúrà bí nǹkan kan ń bọ̀dùn yín àbí nílé ni, ẹ sọ́tọ̀ bàbá àlùbáríkà wẹ̀bí dànù tó wà ní Igbódú, ìyẹn ní Ìkòròdú, ní Ìjẹ̀dẹ̀ Road. Ẹ sá wá sọ́dọ̀ wọn. Ibikíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ make sure pé dé Ìkòròdú Garage, ẹ mọ́tò tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Gbódú Junction, ẹ bèrè bàbá àlùbáríkà wẹ̀bí dànù, tàbí kẹ́ pè nọ́mbà yìí: 08023829492, 08023829492. Ẹ lólùfẹ́ wa pátápátá, a nífẹ̀ẹ́ yín gan. Ó dàbọ̀, ó dìjọ́ mẹ́jọ.